Àfi ìrìnàjò rẹ lọ, ẹni bá kú, àìsùnkẹ́ tí ẹ̀ sáyé lọ, sáyé lọ, sáyé lọ, ọ̀rẹ́ ní ìgbẹ̀yìn o.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ mà kú ìyálẹ̀ta o. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé o. Bí àyè wa kò ní yẹ̀lẹ̀ fún gbogbo wa o. Orúkọ mi ni Lukman ọmọ Àyẹ́dàrẹ, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ gbójú ayọ̀ sókè kẹ́ wo àwòrán yìí. Tẹ́ bá wo apá ọ̀tún, egbò kan wà ńbẹ̀, wọ́n dì í lókùn. Egbò yìí là ń pè ní akọgùn. Àwọn míì á máa pè é ní arọ́gùn. Ẹ wo apá òsì yín, ẹ rí egbò kan ńbẹ̀, à ń pè ní egbò ìpẹta. Ó wà lọ́wọ́ bí ẹnu èèyàn bá ṣe dán sí. Àwọn ẹlòmíì á ní ìpẹta, àwọn ẹlòmíì á ní ìpẹta, òun kan náà ni. Ìwà àmọ̀rúkọ tẹ́yìn ń pè lọ́dọ̀ tiyín o. Àwọn kí ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí nípa nǹkan oṣù obìnrin. Àrùn tó ní í ṣe pẹ̀lú obìnrin nìkan òun làrùn tí mo fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ yìí. Bóyá tí obìnrin bá fẹ́ ṣe nǹkan oṣù, iye ọdún tó orí kọ jẹ́, inú máa ń run ọ́, tàbí tó bá wá gan yọ́ kàn rọra là tó ń tóró ni, yọ́ kàn rọra drop ni, kò ní wá dáadáa, ó di méjì. Tàbí tó bá wá, í máa ń rùn, tàbí tẹlòmíì a máa yọ̀, tàbí kó máa dúdú, tàbí kó máa lami. Tàbí àwọn infection míì tí máa wá lẹ́yìn rẹ̀, bóyá òun discharge. Discharge tí a ń pè ní discharge yìí ni pé àwọn ìdọ̀tí ojú ara tí máa wá lára obìnrin, àti èyí tí máa wá tí àsìkò ẹyin ó bá fẹ́ jáde, tá à ń pè ní ovulation lára obìnrin, tó fi jẹ́ pé gbogbo ẹ̀ máa lọ gerege. Láti pé nǹkan oṣù obìnrin míì láàárín oṣù kan kódà lè ṣe bí ẹ̀ẹ̀mejì. Ẹlòmíì ẹ̀ẹ̀kan náà tí wọ́n bá ṣe kò ní wá dáadáa, bàbá wá lónìí kò ní wá lọ́la. Àwọn olóyìnbó a máa pè é ní irregular menstruation. Èyí tó bá wá dáadáa wọ́n á pè é ní regular menstruation. Tọ́ ẹlòmíì máa forí nà gírí nínú wọn máa lọ látàrí pé wọ́n fẹ́ ṣe nǹkan oṣù. Tọ́ ọyẹ ẹ̀nà tí ayọ̀ yín bí. Dúkìá Ọlọ́run lélẹ́yìí o, dúkìá Ọlọ́run ni. Ṣe rí ohun tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí fún yín yìí? Egbòogi. Má wí ohun tó o bá mọ̀ lórí egbòogi. Bí kéèyàn máa sọ pé egbò pẹ̀tà kan náà tẹ̀ ń wò yìí o, òun kan náà ní ṣiṣẹ́ 16. Àhá! Ìhun tó o bá lò rí, tó o kọ níbì kan pé bàbá rẹ̀ bó ṣe kọ ní à ń torí àkáǹtì ògùn mélòó lójogún, àkáǹtì ògùn mélòó lójogún, torí wòrowòro ti gba ayé ní ìṣe o. Tó bá jẹ́ pé egbòogi ẹyọ kan, àrùn ẹyọ kan ní bá ń wò, má sọ̀rọ̀ kọjá abẹ. Àwọn olóyìnbó tí wọ́n ń ṣe ògùn òyìnbó, ibi tágbára wọn dé mọ gẹ́gẹ́ bí ẹ̀kọ́ táwa lọ fún. Wọ́n jẹ́ ó yé wa yí pé ẹni yòówù tá a bá fẹ́ fi wí àtegbò tọ́jú, kọ́kọ́ kọ́ lọ ṣe tẹ́sítì wa ná. Tẹ́sítì tí wọ́n bá ṣe, tó bá jẹ mọ́ pé òun tí agbára ewé àtegbò bá ká ni, á sọ fún un pé tó bá lo ewé báyìí sí yọ ká. Ṣùgbọ́n èyí tí a bá jẹ́ pé kẹ̀ ọ́ papọ̀ mọ́ ọ̀rọ̀ ewé àtegbò, bóyá ọjà mọ́ kí wọ́n lo instrument fún un, á sọ fún ẹni náà yìí pé ìfi ń da kó lọ sí ọ̀dọ̀ àwọn gynecologist doctor, bóyá ó ní ìdí operation kí wọ́n operate ẹni náà, á nìkan gbàbẹ̀ lọ. Ṣùgbọ́n èyí tí àwọn èèyàn wọ́n fi sọ fún yàn nígbà tí wọn bá kẹ́kọ̀ọ́ ń pa ẹ̀, tí wọ́n bá ti lọ gọ́gùn ewé kan di wọ́n máa wóróworó káàkiri.
Ẹlòmíín lè sọ pé bàbá ń kú lọ, bàbá ti lélẹ́yìí, ó gbé tán. Irọ́ ni o, irọ́ ni o. Ohun tẹ́ ẹ̀ bá kọ́, tẹ́ ẹ̀ sì fi tọ́jú rí, ẹ má ti àwọn èèyàn sí tìkùtì torí pé ń wé kọ o. Èyí èmi ò fún ọ yìí, gbogbo ohun tí ń bá kọ́ nípa ìpẹ̀ta òun ní ń ṣàlàyé fún ọ, àtàwọn egbò tí ń bá ṣàlàyé rẹ̀. Gbogbo iṣẹ́ tí mo sì fi léde, ẹ lọ́ọ́ dán wò, ẹ dúpẹ́ fọlọ́run bẹ́ẹ̀. Ṣáà mi yé dáadáa báyìí nísìnyí. Bí àpẹẹrẹ nísìnyí, tí ìju tó bá dàgbà lára, gẹ́gẹ́ bí ẹ̀kọ́ táwa lọ fún, bí mo fi ṣàpẹẹrẹ lára àwọn kéèsì tí ó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ máa sọ pé tí ẹ kàn máa lọ ti àwọn èèyàn sí tìkùtì, wọ́n lè sọ pé àgbo wà tá a kì fún ọ, ó bí bí ọmọ ni. Irọ́ ni wọ́n pa fún ọ. Irọ́ ni wọ́n pa fún ọ o. Tàbí tí àrùn kíìs tí máa ń ṣe obìnrin ní ojú ara, tó bá ti kọjá àwọn tẹ́ rí pé tó bá lo ewé sí kò lè mú tó, àfi kó lọ sí ọ̀dọ̀ àwọn gynecologist tí wọ́n operate ẹ̀, tàbí èyí tí ó bá jẹ mọ́ kí wọ́n operate ẹ̀, àwọn ni wọ́n mọ oògùn tí wọ́n rí bá rẹ̀ sí tí ó lọ sí. Dókítọ̀ láyé, dókítọ̀ pọ̀, dókítọ̀ ojú ń bẹ, dókítọ̀ eyín ń bẹ, dókítọ̀ egungun ń bẹ, dókítọ̀ ọpọlọ ń bẹ. Àwọn tó jẹ́ pé kí wọ́n ṣiṣẹ́ abẹ wọ́n wà, dókítọ̀ lọ jìhán lóríṣiríṣi. Ṣùgbọ́n wọ ẹyọ kan kọ́ máa pé oògùn ẹyọ kan owó yìí, oògùn ẹyọ kan owó yìí, tèyí náà wí yìí. Àwọn èèyàn ń fabricate nǹkan láyé òde òní tí ó sì rí bẹ́ẹ̀ o. Wọ́n máa lọ mú àwọn egbò kan kátikàti káàkiri, wọ́n kàn máa jọ ọ̀tọ̀. Mo ń jẹ́ ó yé wa pé ọ̀tọ̀ ni adáhunṣe, ọ̀tọ̀ ni oníṣègùn o. Oníṣègùn àpapọ̀ mọ́ adáhunṣe o. Àwọn èèyàn máa ẹlòmíràn sọ pé ah, ìtumọ̀ ọ̀rọ̀ yóò yé wo, ìwàhálà yóò yé o. Ẹ rí àwọn adá, báwo la ṣe dá adáhunṣe mọ̀, báwo la ṣe dá oníṣègùn mọ̀? Ṣé ẹ mọ̀ pé dókítà nísìnyí ó yàtọ̀ sí fámásì? Dókítà papọ̀ mọ́ fámásì o. Kí dókítà tó lè dáwọ́lé ohun gbogbo, yóò kọ́kọ́ sọ pé kó lọ ṣe tẹ́sì. Rìsọ́ọ̀tì tẹ́sì tó bá mú wá, òun ni ó jẹ́ wọ́n sọ fún ẹ pé wọ́n lè ra oògùn báyìí, ẹ ra oògùn báyìí. Wọ́n ṣe kọ gbogbo oògùn yẹn lé wọn lọ́wọ́ tí tẹ́sì gbé jáde, òun ni àti injection tí wọ́n lò fún ẹni yẹn ni wọ́n ṣe lọ ra gbogbo ẹ̀ lọ́dọ̀ àwọn fámásì. Àwọn ni wọ́n ṣàlàyé fún wọn pé tó bá lo eléyìí ó mu, tó bá tún lo eléyìí náà ó mu, tó bá tún lo eléyìí náà ó mu. Ṣùgbọ́n pé dókítà ẹ̀yọ̀ kan, òun náà ní ọ̀pọ̀ wọn tọ́jú ewu aláàárẹ̀, òun náà ní ó tún pọ̀ òun, òun náà ní ó tún sọ pé òun mọ gbogbo oògùn á, irọ́ ni o. Àwọn àgbà dókítà ṣe mọ̀ pé iṣẹ́ tí èèyàn bá ń ṣe yóò ti mọ oògùn tó wọn ò fi léyìí. Ṣùgbọ́n pé wọ́n bá dogun pé critical case wọ́n bá gbé wá, àní wọ́n kọ́ test tí wọ́n lọ ṣe yẹn yóò go through rẹ̀ pé oògùn tí wọ́n ní kẹ́ra ní, oògùn tí wọ́n ní kẹ́ra ní. Ṣùgbọ́n dókítà ò tí ì rí test ń lọ fọpọlọ júwe nǹkan, irọ́ ni o, irọ́ gbogbo ni. Ẹ̀yin èèyàn mi lórí ẹ̀rọ ògùn orí social media, ẹ ṣọ́ra o, ẹ ṣọ́ra o, ẹ ṣọ́ra o. Ẹ̀yin ẹyọ kan máa sọ pé ewé ẹyọ kan ó wo oògùn ọgbọ̀n ọgbọ̀n, irọ́ gbù ní jẹ́ bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé ewé ẹyọ kan lọ bá mọ̀ tó o sì ṣe oògùn jáde tí wọ́n gbé wọ láàbù tí wọ́n kọ̀ǹfàmù ẹ̀ pé òótọ́ ni bó ṣe rí nì. Ṣùgbọ́n kẹ̀kẹ́ kan máa àwọn èèyàn bá mọ̀ yàtọ̀ láàrin adáhunṣe àtoníṣègùn. O ò lè sí kìíní sí kọ́ lọ sọ́spítà o, kí dókítà máa sọ fún ọ yí pé ògógóró nìkan lọ́ọ́ rà kọ́ máa mú láyéláyé, mo ò ní sọ bẹ́ẹ̀ fún ọ. Ìrẹ́ bọjà àwọn kan jẹ́ ọ̀tọ̀ ní ohun tí ń bá wí. Ṣé ń gbọ́ mi yé? Àwọn adáhunṣe èèyàn ọkàn lè sọ fún ọ yí pé ibà ní, ta ló sọ fún ọ pé bà ní ń ṣe ní ẹlẹ́ni? So ó ti tẹ́sítì ẹ̀ wò nítorí mọ̀ pé bà ní ẹ tí ẹ bá já ewé ìgbá, ewé ìbẹ́pẹ, ẹ kàn gbó pọ̀, ṣùgbọ́n tẹ́ ẹ bá gbó, Kẹrí pé ọtí lẹ fi gbó ẹni kọ́ máa mú ó ṣe ya kinní kan náà ní ìsàlẹ̀ òkè kinní kan gbà kan wọ́n lò ó sí. Tàbí tẹ ẹ bá tún rí kinní wọ́n máa wá gbogbo ẹ̀ bálabàla. Ọbẹ̀ tàkẹ́ lọ sọ́dọ̀ ẹni tó bá jẹ́ ẹni tí ń tọ́jú nǹkan yẹn. Èmi ni nísìnyí wọn mọ̀ ń pa egungun kọ́ máa fọ̀rọ̀ egun lọ̀ mí, kò sí ohun tó kàn mí pẹ̀lú ẹ̀. Ọwọ́ kan ní sọ fún ọ pé mọ́. Àwọn tó jẹ́ cosmate mi tó bá wà nítòsí máa sọ fún ọ pé lọ́ọ̀dọ̀ dọ́kítọ̀ lágbájá báyìí, tàbí kí n sọ fún ọ pé gba lúùtù lọ, tàbí kí n sọ fún ọ pé gba usage lọ, láwọn tó bá jẹ́ pé nípa egungun ni wọ́n wà fún. Ìmọ̀ anything about. Àrùn tí mo sì kẹ́kọ̀ọ́ nípa rẹ̀ ń tọ́ bá bí mi, tó bá jẹ́ yìí mo mọ̀ nípa rẹ̀ ń sọ fún ọ pé a mo mọ̀ nípa eléyìí. Ju kí èèyàn kàn máa lọ gọ́gùn ewé kan tí wọ́n bá torí lóde òní tí wọ́n bá ti bẹ́ẹ̀nu gbó, tí wọ́n bá ti bẹ́ẹ̀nu gbó káàkiri, wọ́n máa pé ewé tó wò lọ́wọ́ mi yìí, wọ́n ti ń wò yìí. Ẹ kinní kan kinní kan, irọ́ gbùgbù ní jẹ́ bẹ́ẹ̀, irọ́ gbù ní jẹ́ bẹ́ẹ̀. Èyí tí ẹ bá mọ̀ táwọn bàbá wa bá dánwò lójú yín rí pé oògùn yìí òun bí wọ́n ṣe wò ní, kí ṣe pé kẹ̀kẹ́ máa lọ fabricate àwọn ewé kan egbò kan káàkiri, kẹ̀kẹ́ máa mú pọ̀ mọ́ra tẹ́ máa bẹ́ẹ̀ gbó káàkiri. Rárá, kìí ṣe bẹ́ẹ̀ o, kìí ṣe bẹ́ẹ̀ o. Ohun tẹ́ ẹ bá mọ̀ nípa rẹ̀ ẹ má ṣàlàyé fáwọn èèyàn mọ́ o. Tí ó bá ju nǹkan mẹ́ta lọ tẹ́ bá mọ̀, nǹkan mẹ́ta yẹn náà ní kẹ́ ẹ máa sọ. Mélòó lèèyàn fẹ́ mọ̀ nú ewé tó wà núgbó yìí? Àwọn ewé kan bẹ lọ́dọ̀ wa mi, bó dé Kútọ́nù bẹ̀ yẹn, àwọn oníṣègùn pọ̀ lọ́ba mú tí wọ́n mọ ewé tí jẹ́, tí wọ́n mọ egbò tí fọhùn. Bẹ́ẹ̀ náà ní Ghana. Gbogbo òlú bẹ́ẹ̀ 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 lọ. Ṣùgbọ́n lóde òní, inú igbó làwọn èèyàn ń bẹ́ sí. Wọ́n bá ti rí kan lẹ́yìn kùlẹ̀ lẹ́kùlẹ̀, ọ̀yá ọbẹ̀ ó di wọ́n bẹ̀rẹ̀ fídíò. Ọ̀yá ewé yìí ni o, bẹ́ẹ̀ tí ń wò yìí o. Ẹ dákun, ẹ jẹ́ àṣàtúnṣe sáàrin yẹn. Ọ̀rọ̀ menstruation mo fẹ́ bá wa sọ. Mo ti sọ síwájú. Menstruation. Ṣe rí ẹ lọ́ọ́ mú egbò yìí, ẹ lè ṣe é ní àgúnmu powder, ẹ lè ṣe é kalẹ̀, ẹ sì lè kì í lágbo. Ọ̀nà kíní kejì ní ṣàlàyé fún yín. Ṣe rí ẹ mú egbò ìpẹta yìí, ẹ wá tútù rẹ̀, ẹ pa pẹ́pẹ́pẹ́pẹ́ èpo rẹ̀ lẹ́ni ìdì. Ṣùgbọ́n tó bá jẹ́ pé gbígbẹ rẹ̀ lẹ bá rí àgbo lẹ́ẹ̀kì, ẹ lè rí òun ṣe ní powder mọ́. Tó ti yé wa dáadáa báyìí nísìn? Tí a bá pa epo rẹ̀ pẹ́pẹ́pẹ́pẹ́, á gún papọ̀ mọ́ egbò akọ̀gùn. Sọ́wọ́ tí wàá tán bẹ́ẹ̀, kì í tán bẹ́ẹ̀, kì í tán síbẹ̀. Àwa náà wá pòròpórò ọkà bàbà, pòròpórò ọkà bàbà, àjà sí. Sẹ́rí egbò pẹ́ta tá a ti kọ́kọ́ wá yẹn, á sa ayọ́gbẹ́ o, á sa ayọ́gbẹ́ dáadáa. Ṣé ń gbọ́? Tàbá ti sa tọ́gbẹ́, tá a sá gbogbo ẹ̀ tọ́gbẹ́ dáadáa, á wá fi kànáfùrù sí, á fi ìyèrè sí pẹ̀lú àìdán. Ẹ lọ lọ lẹ́rọ̀. Ẹnikẹ́ni náà kọ́ máa fi lo oògùn gbígbóná. Ní agbára Ọlọ́run, ṣe rí mẹsẹ̀sẹ̀ rẹ̀ tó bá fẹ́ wá inú márùn-ún ẹ tí bá ń ṣe lọ́wọ́ kí ẹ wá déédéé, ẹ lọ́ọ́ dán o, ẹ dùpẹ́ fọlọ́run, ẹ sọ pé ó dé ní. Ìwọ tó o bá wá fẹ́ kó ṣiṣẹ́ dáadáa jù, tó o bá ní àrùn ọgbẹ́nú ọ́sà, ẹ dà á sínú ọ̀sà wẹ́wẹ́. Kẹ bá ti bu bí síbí mẹ́ta sínú kọ́ọ̀bù, ẹ bu ògì gbígbóná lé lórí, kẹ pò pọ̀ kẹ mú. Ìwọ tó bá jẹ́ pọ̀ bá ní ọ́sà, ẹ dà á sínú àdíẹ̀ yẹn PK oil. Kẹ bá ti bu síbí mẹ́ta sínú ògì gbígbóná, ẹ mu ògì lé lórí dáadáa, ẹ jẹ́ tó bí wákàtí 3 ẹ tó jẹun. Ẹ lọ dán o, ẹ dúpẹ́ fún Ọlọ́run. Tọ́gbọ́n wá jẹ́ àgbo rẹ̀ ńkọ́, báwo lẹ ṣe fẹ́ kì ń bọ̀ wá ń ṣàlàyé fún yín.
Ẹ̀jẹ̀ kọ́ra wa lóye o, lóye o, lóye o, tó yá sí ìrìn àjò.
Gbọ́ mi. Ẹ lọ wá èpo egbò pẹ́ta yìí, egbò pẹ́ta ẹ wá. Tí a bá ti wá wá egbò pẹ́ta yìí, ẹ fọ̀, ẹ kó sínú ìkòkò. Àlùbọ́sà ayù, ẹ fọ̀, ẹ kó sínú ẹ̀. Ẹ lọ ọ̀dọ̀ àwọn eléwé ọmọ. Ẹlẹ́yìn wá èèpo àìpé. Kí ni mo pè é? Èèpo àìpé. Àwọn ẹlòmíì máa pè é ní apépé. Èèpo apépé. Ẹ gbọ́ dáadáa bí mo ṣe wí o. Èèpo àìpé báwa ṣe pè nílùú ọ̀dọ̀ wa nísẹ̀yìn nù. Ṣùgbọ́n àwọn ẹlòmíì máa pè é ní apépé. Èèpo apépé. Ẹ rí yọ pupa rẹ̀sùrẹ̀sù bí ẹ̀jẹ̀ báyìí. Ẹ kò sí. Egbò ìpẹ́ta ẹ ti kó sí. Egbò akọ̀gùn ẹ ti kó sí. Ẹ wàá wá ṣúgà gbòòrò korombo. Ṣúgà òní korombo. Ẹ lè wá méje, ẹ lè wá mẹ́jọ, ẹ lè wá mẹ́fà, ẹ dà á sí. Ṣé ń gbọ́? Ẹ dà á sí. Pàápàá jùlọ tí obìnrin bá rí i pé nǹkan oṣù ń kú ọ̀túnla àbí bí ọ̀la tó ń fẹ́ ṣe, pàápàá jùlọ ẹni tí ń wojú ọmọ fún oyún rọrùn. Tí ó bá lo iṣẹ́ yìí dáadáa, tí ó bá jẹ́ pé ìdíwọ́ mi bá ń bẹ lára ọkọ àbíyàwó, yóò sẹnu kẹ́mú, ẹ lọ́ọ́ dúpẹ́ nílé Olúwa. Oyún ọba sẹnu kẹ́mú, ó di kẹ́ lọ́ọ́ dúpẹ́ fọlọ́run pé Ọlọ́run ò ṣe é o. Àwa àfi omi ògì, omi dùn àfi ṣe. Bákan náà, téèyàn bá rí ẹmu gidi, àfẹmu náà ṣe. Tó bá jẹ́ pé ẹ̀sìn tiẹ̀ kò pé kọ́ ọmọ mẹ́mu fẹ́ mu ṣe é. Tó bá jẹ́ pé ìwọ ò lè fẹ́ mu ṣe é, omi ògì, omi dùn ló lè rí, ẹ fi ṣe é mọ̀nàkàyè. Máa yọ ọmú. Máa ṣe kí ni mo pè é? A ní wọn máa yọ ọmú. Máa yọ ọmú jàre. Ẹ à ń sọ̀rọ̀ gidi fún yóò tún sọ nǹkan mi. Máa lọ lò kọ́kọ́, máa lò kíyàwó máa lò. Wàláì, gbogbo ohun tí ń jẹ́ nǹkan àdọ̀tí tí ń danú rẹ̀ rú, tí ò jẹ́ nǹkan oṣù rẹ̀ ó wá dáadáa, tílé ọmọ rẹ̀ ò kílíà, yóò kílíà gbogbo àwọn aburú yẹn kúrò. Sọ wá rí wọ ọkùnrin tó dángájíá tí nẹ́pà rẹ̀ máa ń múná lọ níṣẹ́jú níṣẹ́jú. Lọ́wọ́n ọba o. Ọkùnrin mi kàn ṣe gbàgìdì ni. Ṣé àárín ọkọ rẹ̀ kò lè tẹná? Ṣe rí egbò pẹ̀tà yìí, ẹ̀wà ẹ̀jẹ̀ ọ̀pọ̀, ẹ kó sínú ke 5 litre. Àlùbọ́sà ayù, ẹ̀wà ẹ kó sí. Egbò ìpẹ̀tà yìí, ẹ̀wà ẹ kó sí. Ẹ wà lọ sọ́dọ̀ àwọn eléwé ọmọ ẹlẹ́yìn ń béèrè egbò àìdán tọ̀rọ̀. Àìdán onígun ọ̀tọ̀ o. Ẹ̀yìn bá ṣàtúnṣe fún ẹ pé egbò àìdán tọ̀rọ̀. Ẹ̀gẹ́ pó pò pó pò pó ẹ kó sí. Èèpo igi ọ̀gàn ó, à pè ní àgàn ó, òun náà ní ọ̀gàn ó, ẹ̀gẹ́ pó pò pó ẹ kó sí. Bọ̀dá, níbo lẹ wà? Ẹ̀rọ ń tẹ́ ẹ bá fi mu nǹkan ẹ̀rọ sí. Bàbá jẹ́ pé ní sìnáàpù ni wọ́n fi rẹ́. Tẹ̀sán rẹ̀ ọ̀bá gba kọ́ má mu nǹkan. Ìwọ tó bá jẹ́ pé ó fẹ́ fi nǹkan rẹ́ fi rẹ́. Ìwọ tó bá sì jẹ́ pé omi lọ fẹ́ fi rẹ́. Ìwọ tó bá jẹ́ pé omi ló fi rẹ́ o, gbìyànjú kó fi káfúrà pẹlẹbẹ sí. Iṣẹ́ kíni káfúrà pẹlẹbẹ máa ń ṣe nínú àgbo? Preservation ni. Àfi preserve ẹ̀ kó lè bá a pẹ́, kó lè bá a lọ́jọ́ ni. Iṣẹ́ òun tí káfúrà pẹlẹbẹ ń ṣe nínú àgbo nù. Orúkọ mi ní Lukman ọmọ Àyẹ́dàrè lẹ́ẹ̀kan sí bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Nọ́mbà wo lẹ lè fi darapọ̀ mọ́ lórí WhatsApp tàbí tẹ́ lè fi bá mi sọ̀rọ̀? Ẹ fẹ́ béèrè nípa ìrìn àjò ayé yín ni ẹ sanwó. Àbí àwọn ọ̀rọ̀ tá a ti fi ilẹ̀ tẹ́lẹ̀ báyà bí àwọn iṣẹ́ kọ̀ọ̀kan fẹ́ kábàá yín gbìyànjú lórí ẹ̀, á ràn yín lọ́wọ́. Tàbí nǹkan mi lẹ fẹ́ ká ẹ ṣáà ti béèrè nǹkan tó bá da. Kí tó máa fi fóònù yọmí lẹ́nu káàkiri, èmi ẹ̀ sọ àwọn tí ń bẹ́nu ní igbó tí wọ́n máa wí ikú fún yín o.
Ẹ máa lọ béèrè ògùn ìrégbè kan lọ́wọ́ mi o, ìní dán lóhùn o. Gúrùpù ń bẹ́ńlẹ̀ tó jẹ́ private group, owó ni wọ́n fi ń wọbẹ̀, 5,000 ní. Tọ́ bá wọbẹ̀, iṣẹ́ tó bá wù ọ́ ni wọ́n máa béèrè, má béèrè bẹ́kúbẹ́ o. Ìwọ náà tún máa wọn nǹkan tó yẹ pé tọ́ bá béèrè, ń pa fóònù rẹ ni, má béèrè rẹ̀. Tó bá ti kọjá nǹkan àrùn, ìtúsílẹ̀, kí nǹkan máa lọ gbẹdẹmukẹ́. Ṣùgbọ́n tó bá ń lọ béèrè àwọn ìwákùwà, àìrárá. Tọ́lẹ́ ni wọ́n bá wà wàkúwà yóò rí ìkú, bí yàrá sì rí ìkú yìí, ìrìnkúrìn yóò lọ ńlọkulọ ni. Ẹ gbádùn mi. Ayọ̀ gba nọ́mbà yìí ẹ mọ́ ọ́dọ̀ +2348032983298, +2348032983298. Ẹgbà kan sí tẹ́ bá ti pe nọ́mbà yìí tí ọba lọmọ ti kó orílẹ̀-èdè Nàìjíríà nù. Ẹ jẹun fún yín ti torílẹ̀-èdè Benin sí +22954651928, +22954651928. Ẹ lọ òyìnbó, gbogbo egbò tí mo, gbogbo èpo tí mo wí ẹ bá ń bẹ̀. Ẹ lọ òyìnbó, kámádà bẹ́ẹ̀ pa ń polówó ẹnìkan, ẹ̀yẹn sá lọ ọdọ̀ òyìnbó. Ẹ bá ti débẹ̀, ẹ bá wọn, ẹ bá wọn eléwé ọmọ kọ̀ǹfàmù ń bẹ̀, wọn ò ní mú kànmọ́kàn fún yín. Mọ́jájà amúṣin ẹ lọ́ọ̀bẹ̀, ọjà Agége ẹ lọ́ọ̀bẹ̀, ọjà àtòkú Ìbàrà Ìbẹ̀kòdó Láfẹnwá ẹ lọ́ọ̀bẹ̀. Àbí ní ẹ kí là ń pè é, Ìbàdàn Bòdè ẹ lọ́ọ̀bẹ̀. Ẹ bó sì jẹ́ Ọ̀rànmíyàn nìbàdàn ni ẹ lọ́ọ̀bẹ̀, ọjà àbá ẹ lọ́ọ̀bẹ̀, àti gbogbo bí lọ́sọ̀gbó, gbogbo bí wọ́n ń ta ewé ọmọ ẹ lọ́ọ̀dọ́ wọn, wọ́n ṣàlàyé fún yín. Wọ́n mú òríjínà fún yín pé òun ní, òun tẹ̀ ń wá ní, òun tẹ̀ ń wá ní. Á dára fún wa o, kò ní dàálẹ̀ o. Ń ta fẹ́ Elédùmarè ó ṣe fún wa. Àìsàn ní ṣe wá o, àníṣe ni à ń gbé ká o. Buwọ́ omi láà máa gbọ́nú wọn léyìí o, àní gbọ́ buwọ́ àgbo. Tí bá wà ní tí ń dọ́wọ́ rẹ̀ mọ́ fọlọ́run bí ọ pé ìyìn fiṣẹ́ yìí lẹ̀ torí kẹ́ ẹ máa yìn mí o, Ọlọ́run ní kẹ́ ẹ máa yìn o. Ọba tó fún wa ò gbowó kò gbóbi o. Òun táwa kọ́lá wa àwọn òbí wa tí èsì sẹ́ gọ́gù òun làwa sọ fún yín yìí o. Èmi ìsẹni tí máa bẹ́ẹ̀ nu gbó káàkiri tí ọkàn máa wí kú ìfún yín o. Sọ̀rọ̀ mi yé yín dáadáa báyìí nísìnyí. Ìpapọ̀lọpọ̀ àwọn tí ń dúró nu gbọ́ tí wọ́n ń fàwòrán ewé hàn ní pé wọn ọ̀dá o, ẹ má sì mí gbọ́ o. Ṣùgbọ́n àwọn kan ti sọ ọ́ dojú iṣẹ́ o. Wọ́n máa bẹ́kì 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 ni òun rèé o, òun rèé o, àhá, bí bẹ́ẹ̀ wá ni, bí bẹ́ẹ̀ wá ni. Bí wọ́n bá sì ń dáko ewé ọ̀hún náà gan owó tòótọ́ ni wọ́n ń wí, wọn ò mọ̀ ọ́ wí, wọn ò mọ̀ ọ́ wí. À yóò dára fún wa o, tí wọn ò ní sọ̀rọ̀ sí o. Ire o, ire o, ire kàbìtì.
Àbí ìrìnàjò.